Nítorí náà kò ń ṣe pé bóyá àwa wà wípé Ọlọ́run, àwọn tó ní àfẹ́ yìí, àwọn ò ṣe é fẹ́, tó yẹ pé ó jẹ́ èèyàn ni, wọn náà mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó lórí ọ̀rọ̀ pé à ń fẹ́ràn ọmọnìkejì. Kò ń ṣe nǹkan tó jẹ́ pé ó rọrùn báyẹn láti ṣe. Ọlọ́run ò sọ pé ó rọrùn láti ṣe o, ó kàn fún wa ní àṣẹ yẹn ni. Ẹ sì mọ̀ pé Ọlọ́run ò ní fún yẹn ní àṣẹ nípa nǹkan tí ò fún yẹn lágbára láti ṣe.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ gbé orúkọ yín ga, a yìn yín lógo lọ́pọ̀lọpọ̀. A dúpẹ́ nítorí ìfẹ́ yín fún ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ pa wá mọ́. A dúpẹ́ nítorí gbogbo oore ọ̀fẹ́ àti àǹfààní àti ìbùkún tá à ń rí gbà látàrí ìbáṣepọ̀ pẹ̀lú yín. Olúwa, gbé orúkọ yín ga. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fi jíǹkí wa, tí ẹ fún wa láti lè tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín. Olúwa, ọ̀rọ̀ yín náà ni inú ẹ̀ là ń lọ ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa o. Ẹ ṣí wa lójú ẹ̀mí, ẹ ṣí wa ní òye. A gbàdúrà yìí pé gbogbo nǹkan tó bá wà ní ọ̀rọ̀ yín tí ẹ̀yin Ọlọ́run fẹ́ jẹ́ kí a mọ̀ ní òwúrọ̀ yìí, gbogbo ẹ̀ pátápátá, Olúwa, ẹ ṣí wa ní etí sí, ẹ ṣí wa ní ojú sí, ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. À ń tẹ̀síwájú nínú ìwé Mátíù orí 5. Ní báyìí a wà ní ẹsẹ̀ 8. Ẹ jẹ́ ká nǹkan tí Jésù sọ ní ẹsẹ̀ 8. Jésù sọ wípé alábùkún fún ni àwọn onínú funfun, nítorí wọn ó rí Ọlọ́run. Hallelujah. Jésù sọ pé alábùkún fún ni àwọn onínú funfun. Nítorí náà, a fẹ́ sọ̀rọ̀ nípa ìbùkún àwọn onínú funfun ní òwúrọ̀ yìí. Kí ni Jésù ń sọ nígbà tó sọ pé àwọn onínú funfun? Àwọn wo ni wọ́n ní inú funfun? Ṣé ẹni tó jẹ́ wípé tá a bá wọnú ayé ẹ̀, a lè rí àbàwọ́n kan bó ti wulẹ̀ kó rí ni? Ẹ má gbàgbé nǹkan tí Jésù sọ débẹ̀. Ẹ rí i pé gbogbo àwọn ẹsẹ̀ tí a kà, tí a ti ń ṣàlàyé nínú ìwàásù Jésù, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Jésù ń sọ ó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ẹlòmíràn. Kò ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run nìkan, ṣùgbọ́n ó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ẹlòmíràn. Nítorí náà, ọ̀rọ̀ inú funfun tí Jésù Kristi ń sọ yìí kò ń ṣe ọ̀rọ̀ wípé láàárín èmi àtọlọ́run nìkan ló wà. Torí ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ ló jẹ́ pé bí ìgbésí ayé wọn ṣe rí nìyẹn. Wọ́n máa ń sọ wípé wọn ò bìkítà ẹnikẹ́ni tó bá wà ní àyíká wọn, bóyá inú ẹni yẹn dùn sí wọn o, inú ẹni yẹn ò dùn sí wọn, bóyá wọ́n wà ní àlàáfíà pẹ̀lú ẹni yẹn tàbí wọ́n máa gbé lálàáfíà pẹ̀lú ẹni yẹn, wọn ò bìkítà. Nǹkan tí wọ́n ń sọ náà ni pé èmi àtọlọ́run mi ni, èmi àtẹlẹ́dàá mi ni, àwọn kọ́ ló ṣẹ̀dá mi. Nítorí náà ohunkóhun tí mo bá ń ṣe láàárín èmi àtọlọ́run ni. Rárá, kò rí bẹ́ẹ̀. Kò ń ṣe nǹkan tí Bíbélì kọ́ wa nìyẹn. Ṣé rí, ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run kò lè gúnrégé tí ìbáṣepọ̀ pẹ̀lú èèyàn ò bá gúnrégé. Bẹ́ẹ̀ ni. Ṣé mọ̀ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń sọ wípé ènìyàn ń hùwà tó wu Ọlọ́run, ó túmọ̀ sí wípé ìbáṣepọ̀ wa pẹ̀lú ọmọnìkejì, à ń rìn nínú ìfẹ́ Ọlọ́run pẹ̀lú wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlànà tí Jésù Kristi fi sílẹ̀, àwọn ìlànà tó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ wa pẹ̀lú ọmọnìkejì ni. A ó rí i pé nígbà tí tí ẹni tó wá sọ̀dọ̀ rẹ̀ láti wá béèrè ìbéèrè pé èwo ni ó ga jù nínú òfin, tí Jésù sọ̀rọ̀ nípa ìfẹ́, ìfẹ́ sí Ọlọ́run àti ìfẹ́ sí ọmọnìkejì. Ṣùgbọ́n méjèèjì nǹkan kan náà ni, nítorí pé àwọn tó jẹ́ ọmọlẹ́yìn Jésù Kristi, ní àpọ́sítélì Jésù Kristi tí wọ́n kọ́ ẹ̀kọ́ lábẹ́ Jésù Kristi, àwọn náà ní wọ́n jẹ́ ká mọ̀ pé kò sí bá a ṣe fẹ́ Ọlọ́run tá a rí tá a bá fẹ́ ọmọnìkejì tá a rí. Nítorí náà ìtanra ẹni jẹ àti àgàbàgebè òun ló ń jẹ́ pé mo fẹ́ Ọlọ́run láì fẹ́ràn ọmọnìkejì. Sẹ́rí ọmọnìkejì tí wà tó yẹ pé wọ́n ṣòro láti nífẹ̀ẹ́ yẹn, àwọn ọmọnìkejì tó yẹ pé wọ́n ó bí wa nínú, àwọn ọmọnìkejì tó yẹ pé wọ́n ó ṣe àwọn nǹkan tí ò tọ́ sí wa, àwọn ọmọnìkejì tí wọ́n ti ẹ̀ fẹ́ ká soríire, àwọn ọmọnìkejì tó jẹ́ pé tí ìlọsíwájú wa ń bí wọn nínú, àwọn ni Ọlọ́run sọ pé ká fẹ́. Ẹ sì mọ̀ wípé Ọlọ́run mọ ènìyàn, òun ló dá èèyàn, ó mọ ènìyàn kó tó fi irú òfin bẹ́ẹ̀ sílẹ̀. Nítorí náà kò ń ṣe pé bóyá àwa wà wípé Ọlọ́run, àwọn tó ní àfẹ́ yìí, àwọn ò ṣe é fẹ́, tó yẹ pé ó jẹ́ èèyàn ni, wọn náà mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó lórí ọ̀rọ̀ pé à ń fẹ́ràn ọmọnìkejì. Kò ń ṣe nǹkan tó jẹ́ pé ó rọrùn báyẹn láti ṣe. Ọlọ́run ò sọ pé ó rọrùn láti ṣe o, ó kàn fún wa ní àṣẹ yẹn ni.
Ẹ sì mọ̀ pé Ọlọ́run ò ní fún yàn ní àṣẹ nípa nǹkan tí ò fún yàn lágbára láti ṣe. Ìyẹn là ń pè ní oore ọ̀fẹ́ tó ń jẹ́ kéèyàn lè rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ sì mọ̀ pé oore ọ̀fẹ́ yẹn kò ń ṣe pé ó kàn déédéé máa ń fò mọ́ èèyàn náà. Téèyàn bá ti ń fara ẹ̀ jìn sínú ọ̀rọ̀ Ọlọ́run, ìdí ẹ̀ tí wọ́n fi ń sọ nípa, tá a fi máa ń sọ nípa àṣàrò nìyẹn. Ẹ mọ̀ nǹkan tí àṣàrò máa ń ṣe ni, àṣàrò máa ń jẹ́ kí èrò wa kó di ọ̀kan náà pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Nǹkan tí àṣàrò máa ń ṣe nìyẹn. Tí èrò èèyàn bá di ọ̀kan náà pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, tó bá ti ń di ọ̀kan náà pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, ìyẹn là ń pè ní pé èèyàn ń dàgbà sókè sí nípa ti ẹ̀mí. Nípa bẹ́ẹ̀, àwọn nǹkan tó máa ń ṣòro fún èèyàn láti ṣe yóò kàn dàbí ìgbà pé àwọn nǹkan yẹn ò nira mọ́ ni. Ìdí ẹ̀ kò ń ṣe pé bóyá àwọn nǹkan yẹn ò nira mọ́, agbára wa láti ṣe àwọn nǹkan yẹn ló ti gbé pẹ́ẹ́lí sí i, ló ti dàgbà sókè sí i. Ẹ rí i pé ní ìsìn, ká sọ pé ẹrù kan wà nílẹ̀ tí ẹrù yẹn tóbi díẹ̀, tí wọ́n sọ pé kí ọmọ kékeré wá gbé, kí lọmọ yẹn ó sọ? Yóò sọ pé, ah, ẹrù yìí wíwo, kò ní lè gbé. Ṣùgbọ́n tán bá rí àgbàlagbà tó ṣìgbọnlẹ̀ dáadáa, tí wọ́n sọ wípé kó wá gbé ẹrù yẹn, tó wá gbé ẹrù yẹn, tó fọwọ́ kan gbé, tó gbé sókè báyìí, kí ni nǹkan tí àgbàlagbà yẹn ó sọ tí wọ́n bá sọ pé báwo lẹrù yẹn rí? Á sọ pé ẹrù yẹn ò wíwo. Nítorí náà ọ̀rọ̀ yẹn kò ní í ṣe pẹ̀lú bẹ́rù bá ṣe wíwo tó, ó ní í ṣe pẹ̀lú agbára àwọn tó ń gbẹ́rù. Bẹ́ẹ̀ náà ni òfin Ọlọ́run rí àti àwọn ìlànà rẹ̀ wípé ó le láti ṣe o tàbí kò le láti ṣe, ó ní í ṣe pẹ̀lú agbára tá a bá ní okun wa láti rìn nínú ẹ̀. Tí a bá wò pé àló ṣòro, okun ó ní í ṣe pẹ̀lú okun wa tí ò tó. Tá a bá sọ wípé mo tiẹ̀ ti ṣetán kí n tó mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run, pé bọ́rọ̀ Ọlọ́run ṣe rí nìyẹn, kò nira fún mi láti ṣe, tó yẹ pé ìhà táwa ojú táwa fi ń wò nìyẹn, àjẹ́ pé à ń ṣe kí ni, àjẹ́ pé a ti ń dàgbàsókè nínú ọ̀rọ̀ Ọlọ́run, a ti ń dàgbàsókè nípa ti ẹ̀mí. Bí ọ̀kan nínú tí ọ̀rọ̀ Ọlọ́run bá ti bẹ̀rẹ̀ sí í ní ipa lórí ayé èèyàn, ọ̀kan nínú ọ̀nà téèyàn fi máa ń mọ̀ òní wípé àwọn nǹkan téèyàn ń gbìyànjú, téèyàn ń sakitiyan pé èèyàn fẹ́ borí tẹ́lẹ̀, bóyá àwọn ìwà burúkú ni àtàbáwọn nǹkan tó wà nínú ayé wa tá a fẹ́, tó yẹ pé a fẹ́ borí àwọn nǹkan yẹn, a ó rí i pé bí ìgbà pé a kàn lè dé ní agbára láti borí àwọn nǹkan yẹn ni. Gbogbo àwọn nǹkan tó máa ń nira fún wa tẹ́lẹ̀ kò wá ní nira mọ́, nítorí pé agbára wa nípa ti ẹ̀mí ó ti pọ̀ sí wípé a ti ń dàgbà sókè nínú ẹ̀mí. Nítorí náà nígbà tí Bíbélì ń sọ nípa àwọn onínú funfun, àwọn onínú funfun ní í ṣe pẹ̀lú kéèyàn ní inú funfun sí ọmọnìkejì ẹ̀. Kò ń ṣe nínú inú funfun sí Ọlọ́run ló ń sọ, ṣùgbọ́n a lè sọ pé nínú inú funfun sí Ọlọ́run náà ni o, nítorí pé níní inú funfun sí ọmọnìkejì òun náà ló ń jẹ́ níní inú funfun sí Ọlọ́run. Ẹ rántí òwe tí Jésù Kristi pa nípa àwọn ewúrẹ́ àti àgùntàn nínú ìwé Mátíù orí kẹrin, orí 25, orí 25. Ó sọ fún àwọn àgùntàn, ó ní nígbà tí ebi ń pa mí, ẹ fún mi lóúnjẹ. Nígbà tí òrùngbẹ ń gbẹ mí, ẹ fún mi lómi. Nígbà tí òtútù mú mi, ẹ daṣọ bò mí. Àwọn èèyàn wá sọ pé, Olúwa, ìgbà wo la ṣe gbogbo nǹkan tó ń sọ yìí? Èmi ò mọ̀, mi ò rí ẹ rí. O wálé mi láti wá pàdé, láti wá bá mi lálejò pé bóyá ebi ń pa ẹ́, mo wá fún ẹ ní oúnjẹ, tàbí òrùngbẹ ń gbẹ, mo wá fún ẹ lómi. Gbàǹgbà wo la mo ṣe nǹkan yìí? Ó ní pé òun ò wá sọ fún ẹ wípé níwọ̀n ìgbà tẹ́ ti ṣe fún ọmọnìkejì, èmi lẹ ṣe fún. Téèyàn bá ń fojú yẹn wo ìhùwàsí rẹ̀ pẹ̀lú ọmọnìkejì, yóò yà yé wa padà o. Nítorí pé a máa wò pé tá a bá fẹ́ ṣe nǹkan báyìí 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 sí ọmọnìkejì, àjẹ́ pé Jésù là ń ṣe sí nìyẹn. Àbẹ́ ẹ̀ mọ nǹkan tí ó sọ fún Pọ́ọ̀lù ni nígbà tí Pọ́ọ̀lù ń lọ tó bá Jésù pàdé nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 9. Ó ní pé èéṣe tí ìwọ fi ń ṣe inúnibíni sí mi? Pọ́ọ̀lù sì lélẹ́yìí kò bá Jésù Kristi pàdé rí, ṣùgbọ́n àwọn ọmọlẹ́yìn Kristi ni Pọ́ọ̀lù ń ṣe inúnibíni sí. Nítorí náà Jésù ń wò pé nǹkan tó ń ṣe sí àwọn ọmọlẹ́yìn mi yẹn, èmi ló ń ṣe é sí o. Nítorí náà ibi ni o, ire ni o, tá a ṣe fún ọmọnìkejì, pàápàá jùlọ àwọn onígbàgbọ́, Jésù là ṣe fún. Ìgbà míì wà tó yẹ pé ọmọnìkejì á máa bàjà, Ọmọnìkejì á ní asọ̀, ọmọnìkejì á ní ìkorò síra wa, á wà lọ gbàdúrà sí Ọlọ́run. Ẹ mọ̀ wípé Ọlọ́run la ní ìkorò sí yẹn, bá a ṣe rí nìyẹn. Ẹ já wo ìwé Jòhánù kìíní, ìwé Jòhánù kìíní orí 4, ìwé Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 20. Ó ní bí ẹnikẹ́ni bá wípé èmi fẹ́ràn Ọlọ́run tí ó sì kórìíra arákùnrin rẹ̀, èké ni. Nítorí ẹni tí kò fẹ́ràn arákùnrin rẹ̀ tí ó rí, báwo ni yóò ṣe lè fẹ́ràn Ọlọ́run tí òun kò rí? Ó ń sọ wípé arákùnrin wa yẹn ni pé àwọn tó wà láyìíká wa, àwọn alábàágbé wa, alábàáṣiṣẹ́, ọ̀rẹ́, ojúlùmọ̀ àtàwọn tó pera wọn lọ́tà náà. Ó ní pé tá a fojú wa rí kòrókòrò, tá a bá lè fẹ́ràn wọn, tá a bá wá sọ pé a fẹ́ràn Ọlọ́run tá a fojú rí, à ń tan ara wa jẹ ni. Nǹkan tó ń sọ nìyẹn. Nítorí náà tí a tó yẹ pé Ọlọ́run bá wa lálejò nípa ti ara báyìí, ẹ jẹ́ á ronú pé irú ìwà wo la ó hù sí. Láti pé Ọlọ́run ni tàbí Jésù ló kàn ẹ̀ wá tó sọ pé, tó sì dá wa lójú pé Jésù ni ẹni yìí tó sọ pé òun fẹ́ máa bá wa gbé tàbí sọ pé òun fẹ́ máa ṣiṣẹ́ lọ́fíìsì wa, irú ìwà wo la máa hù sí? Ṣe rí irú ìwà tá a fẹ́ hù sí yẹn? Ẹ jẹ́ á hù sọ́mọnìkejì. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá nínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.